Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ̀. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àdúrà kan tí wọ́n máa ń gbà fún wa ni pé ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mọ ẹsẹ̀ ló máa yọ kó jẹ́ tiwa. Ìgbà míì, a máa ń wà reluctant láti ṣe àmín, but it's a very good prayer. Ọlọ́run Ọba tó dá ọjọ́ òní kò ní jẹ́ kí wọ́n gbẹ́rù ẹlẹ́rù rù wá. Ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mọ ẹsẹ̀ kò ní di tiwa. Ẹ ká máa ṣàdúrà o, because a lot of times some people, they are not in their rightful mind. They tend to lie about you, then they tend to say things that untrue. Then wọ́n ní òwe kan tó máa ń sọ, tí Yorùbá máa ń sọ pé ibi tí wọ́n máa rojọ́ èèyàn dé ńgbà mí, ẹsẹ̀ wa lè má débẹ̀. Ọlọ́run Ọba kò ní jẹ́ ká rẹ́ni tó máa fi ẹnu bà tiwa jẹ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò dẹ̀ ní di tiwa. Àkóbá àdábá kò ní di tiwa. Because I remember my mom, whenever she talks to me, she will pray that prayer. Màmá wò pé ọ̀gá. But nísìnyí, I say a big amen, because some people, they have to destroy others, they have to lie about others, and lying about others makes them happy. Wọ́n ti gbàgbé pé karma nílé ayé yìí. Tó bá fẹnu bà tọmọlàkejì ẹ jẹ́, tó purọ́ mọ́, it's going to come back and haunt you. Ó lè má haunt immediately o, but karma ò gbàgbé address anybody. Torí ẹ̀ ni mo ṣe ní kí n fi sọ̀rọ̀. Àkóbá àdábá kò ní jẹ́ tiwa. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn ò ní dì mọ́ wa lórí, because it's so hurtful when people lies about you. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ń rí àwọn pẹ̀lú irọ́ táwọn ń pa yẹn, and Ọlọ́run Ọba ó máa dé pẹ̀lú accordingly, especially irọ́ tẹ máa pa, tẹ máa fi bà ìgbésí ayé ọmọlàkejì yín jẹ́, tẹ máa pa, tẹ́ ní fi jẹ́ kó rí ọ̀nà àbáyọ. Onítọ̀hún yẹn á jìyà o, á jẹ́wé yá. Ọlọ́run ò ní mú gbogbo wa bọ́. Ẹ má jẹ́ ká máa purọ́ mọ́ anybody. Ọ̀rọ̀ tó bá ṣojú wa, tá a bá máa repeat, ẹ sọ pé kò ṣojú wa, mo gbọ́ nípa ẹ̀ ni. Ọ̀rọ̀ tó bá ṣojú wa, ẹ yẹ ká sọ pé ó ṣojú wa, but ẹ má yẹ ká add more to it. Ẹ má lè jẹ́ ká yọ kúrò. Ìwọ Ọlọ́run rí gbogbo wa o. Ọlọ́run rí gbogbo wa. Ìkà kò dá láyé yìí, kò dá ká máa ṣèkà síra wa. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lónìí o, but anybody nínú wa tó bá gbàdúrà fún pé àkóbá àdábá kò ní jẹ́ tiwa, ẹ yẹ ká ṣàmín o. Ẹni tó bá ló mọ̀. Ọlọ́run jẹ́ kí nǹkan burúkú bá gbogbo wa. Peace out rẹ̀.